Ìbà kọ́dà o, ìbà ṣẹ̀dá o, ìbà gbogbo àwọn tó nílé ayé, ìbà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ìbà wọn bá ọba, ìbà ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìbà ẹlẹ́yẹ, àwọn tó ti fò lọ nídàájí àtàwọn tó ti ń balẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìbà yín tó tún fẹ́ gbéra lọ́wọ́, mo ṣèbà kí bà mí ṣe o. Gbogbo ẹ̀yin ọmọ awo, mo kí yín lọ́tùn lósì o. Tonílé tològbó ni mo kí yín o. Tològbó ni. Gbogbo àtọ́ o, gbogbo àtọ́ o, gbogbo àtọ́. Ọ̀rọ̀ pàtàkì láti ẹnu èmi, ọ̀rẹ́ ìyá gbogbo àbọ̀ríjì àgbáyé. Ọ̀rọ̀ mi ò pọ̀ tí máa bá àwọn ọmọ awo sọ. Àti ṣáwó tẹ́jọ́ kìlọ̀kìlọ̀ lójú. Torí n tó ṣẹlẹ̀ fún àná, ó tún lè ṣẹlẹ̀ fẹ́ni tèní. Ká dẹ̀ máa kọ́ ẹ̀kọ́ ilé ká tó bọ́ síta. Kò ní dá ká má kọ́ ẹ̀kọ́ ilé ká tó bọ́ síta. Nítorí wípé ní ayé àtijọ́, àwọn ọmọ wọ̀nyí, àwọn tí ò gbédè wa, wọ́n yẹn ń bú wa, àwọn Kúbà ní o, àwọn Jàmáíkà ní o, wọ́n yẹn sọ ipa tàwọn lẹ́rú. Bẹ́ẹ̀ nísìnyí, gbogbo wa ti papọ̀. Torí pé kí ni? Ká lè mọ òdodo ọ̀rọ̀, ká lè mọ ohun tí à ń ṣẹ̀sìn lé lórí. Ẹ̀sìn awo, ẹ̀sìn pàtàkì ni, ẹ̀sìn tó múlẹ̀ nílùú ni. Róò la fi ń jọba láyé àtijọ́. Àwo ló ń gbá adé lọ́ba lórí láyé àtijọ́. Gbogbo ohun tí a bá dẹ̀ ń ṣe, ká máa fi tọ̀wọ̀tọ̀wọ̀ ṣe, ká lè máa fi tọ̀wọ̀tọ̀wọ̀ sin ìyá mi Àbẹ̀ní Ògbódò Ọ̀rà, kádùrá bá lè gbà, ká dẹ̀ máa lo inú kan. Ní ayé àtijọ́, wọ́n náà kó àwọn ọmọ wa lẹ́rú. Ìtọ́ kó lọ sí Amẹ́ríkà, àwọn ẹrú tó kó lọ sí oríṣiríṣi ìlú. Nísìnyí, wọ́n náà wà látà wọn lẹ́rú láyé àtijọ́. Táwọn baba ńlá baba wa bá tà wọ́n lẹ́rú láyé àtijọ́, ǹjẹ́ àwa náà nísìnyí, ǹjẹ́ àní hùwà dáadáa ká fi lè pè wọ́n papọ̀ sọ́dọ̀ wa wípé ká gbàgbé tọrọ àná, tìsín ní ká sọ nípa ẹ̀. Tìsín mo dẹ̀ fẹ́ sọ nípa ẹ̀ ni pé ara ìwà tí àwọn baba ńlá baba wa hù ní ayé ọjọ́ òun, tó ń kó wọn lẹ́rú, tó ń tẹrú, tó máa ti fún wọn lówó kékeré, ó dàbí pé a tún fẹ́ padà sórí ẹ̀ nísìnyí o. Nítorí pé ibi tí wọ́n ti ń fi òyìnbó ṣe awo, èmi ò rí rí o. Tó òyìnbó máa wá sílẹ̀ wa, bàtà wọn kọ́ wá sílẹ̀ wa látijọ́, wọ́n fojú kọ́ awo tá à ń ṣe ń bẹ̀, wọ́n wá dá tiwọn sílẹ̀ nílùú òyìnbó, wọ́n ń pè ní Freemason. Àwa tá wà lára wọn, èmi tí mo jókòó yìí wà lára wọn. Mo wà ní Oddfellow, mo wà ní Forester, mo tún wà ní Woman Freemason. Wọ́n máa ṣe nǹkan important, nǹkan gidi, àní mọ̀ bàtà máa ṣe o. A kò dàbí floor member ń bẹ̀ ni. Èmi wá ń sọ ti wá yìí. Ìgbà tó wá di pé ká máa gbé ìtagbè lé òyìnbó léjìká, èmi ò mọ̀gbà tó bẹ̀rẹ̀ o. Torí pé òyìnbó ń bá wa ṣàwo wa láyé àtijọ́. Ṣé wọ́n fẹ́ ṣe àpènà ni? Àbọ̀ fẹ́ ṣe olúwo? Àbọ̀ fẹ́ ṣe ìyá àbíyè? Gbogbo ẹ̀ṣà wọ̀nyí, wọ́n lè ṣe ní ROF, wọ́n lè bá àbọ̀ríjì ṣe. À ń gbọ́ òyìnbó sí ẹgbẹ́ àbọ̀ríjì. Torí awo tó ń bí wa mọ́ ni. Àwọn ìbílẹ̀ bí tó bí wa mọ́ ni. Mo dẹ̀ fẹ́ ká ṣètò àbọ̀ríjì yìí, ká ṣètò ká dẹ̀ hùwà dáadáa síbẹ̀, káwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn kan lè rí nǹkan bá. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ. Ayé wa da ayé ẹ̀sìn tá à ń gbé ìtagbè léjìká òyìnbó. Tó òyìnbó ń gbé ìtagbè séjìká. Mi ò mọ òye tá a fẹ́ fún wọn bẹ́ẹ̀ o. Bóyá pènà ni o, bóyá olúwo ni o. Ipò tá a fẹ́ fún wọn bẹ́ẹ̀ kò yé wa. Mo ní ká ẹ gbọ́rọ̀ mi rò. Ká jọ jókòó ká jọ ṣàlàyé ara wa kó kún. Èyí kejì wẹ̀. Ká má lè mọ́tò ara ẹni. Ká fáwọn máa ṣe 419 kiri. Ká fáwọn máa purọ́ kiri. Ká fáwọn máa jẹun kiri. Mi ò ń ṣàwo mọ́ o. Kò ń ṣe awo mọ́. Torí awo tèmi mọ̀ ni mo ṣe. Awo tí mo mọ̀ ni mo ṣe. Kò ṣàwo èké, mi ṣàwo ọ̀dàlẹ̀. Mi ò lè ṣàwo aláṣọ pípọ́n. Awo tí mo mọ̀ ni mo ṣe. Torí pé kí ni?
Bá ń sọ ká máa là á. Tí wọ́n ti ń ṣe awo bọ̀, tó tún bírú àwa tó tún bẹ̀rẹ̀ nú ẹ̀ yìí, mi ò rí bí wọ́n ti ń gbé ìtagbè léjìká òyìnbó rí. Nígbà tó òyìnbó máa ṣáwo, ara bí wọ́n ṣe ń sọ pé àtàwọn lẹ́rú ńjọ́ kínní, ó dẹ̀ pé irú ẹ̀ tún fẹ́ bẹ̀rẹ̀ yìí o. Torí mo sọ pé kó nípa mọ́ pa, kó nípò mọ́ pò. Àbí àìjoyè ń bì kan tàmálà àjoyè ń bẹ̀. Ṣé à ń gbéra wa ga ni àbá ara wa sílẹ̀? Torí wọ́n máa fún wọn ní oyè nílùú òyìnbó ń bí. Queen Elizabeth ọba ìlú yìí, wọ́n máa fún wọn ní oyè. Ẹni tó bá dẹ̀ gbọ́ oyè yìí, gbé fọ́tò ẹ̀ jáde. Torí níjọ́ kìíní, I.K. Dairo gba OBE, gbogbo ayé ló gbọ́ ọ̀run mọ̀. Àmọ́ ká máa purọ́ ń tà tó, ń tà ṣe, ń tà rí, ká máa purọ́ fọmọ aráyé pa àjòyè nílùú òyìnbó. Ìyẹn kù díẹ̀ káàtó. Kò sí ará ìlú òyìnbó kan tó máa fèsì sí pé ìkíní tó ń sọ yìí òótọ́ ni. Gbogbo èèyàn ń pè mí, wọ́n ń bi mí léèrè. Mo sọ tẹnu mi, mi mọ̀ ń pa ẹ̀. Mi ò mọ̀ nípa ẹ̀dẹ̀ ni mo wí yẹn. Onílé mi ò gbọdọ̀ rà gbọ́ pé mi ò mọ̀ ń pa ẹ̀. Bí HBD ló bá gbà ń bẹ̀ ni o. Bí BPL ló bá gbà ń bẹ̀ ni o. Kárí fọ́tò, kárí certificate, kàdé ráwòrán ẹ̀. Torí èmi ò rẹ́ tó wá gboyè ń lu òyìnbó, ààrẹ wọn ń lu òyìnbó. Gbogbo àwọn tó ń pè mí tó ń bi mí, ń ti bá rí ni máa sọ. Gbogbo àṣà wọ̀nyí ó ń ṣe àṣà tó yẹ káwa ọmọ awo máa ṣe. Kò yẹ kó máa bá wa di rọ́. Kò yẹ ká máa fàwọ́ ṣe wọ́n 419. Nítorí pé kí ni? Tó máa mú olè kan nìbàdàn, tó bá tẹ olè, tó bá tẹnu dáadáa, á parúkọ olúwo, á dárúkọ ìyá àbíyè, á dárúkọ àpènà. Kí làwọn ṣe wá dà nísìnyí o? Kàbíra wa léèrè. Àwo ti dáwó rọ́, àwo ti dáwó 419. A dẹ̀ ń fi awo yìí tún lù ṣe ní láyé àtijọ́. Àfi ń torí ara wa ṣe. Kò ní bàjẹ́ lórí tèmi o. Kò ní bàjẹ́ lórí tèmi. Nítorí má bi mí léèrè tí bá mọ̀ ni màá ní mo mọ̀ ń pa ẹ̀. Àwọn èèyàn ń pè mí, àwọn èèyàn ń bi mí. Èmi ò rí ẹnì kankan lo èbó tó wá gba oyè ń bí o. Bí oyè ọ̀dọ́kùnrin náà wá gbà ní o. Bí ọ̀dọ̀ oyè mayor wa bí náà wá gbà ní o. Bí oyè stadium náà wá gbà ní o. Whatever oyè lóye ń jẹ́ tó má gbà nílùú òyìnbó, ó yẹ ká rí fọ́tò ẹ̀. Tá bá rí fọ́tò, ajá sí gbogbo alójú pé òótọ́ ni wọ́n joyè. Àwọn tó ń bi mí léèrè, mi ò mọ nǹkan kan nípa ẹ̀ ní o. Torí pé kí ni tí mi mọ̀ ń pa ẹ̀, mi lè ní mo mọ̀ ń pa ẹ̀. Mi ò mọ̀ ń pa ẹ̀. Wọn ò dẹ̀ wá lóyìnbó. Gbogbo ìbéèrè wọ̀nyí tó ń bi mí léèrè. Ajíbọ́lá Àbẹ̀ní, ìyá mi òlóló, tá à ń sìn, kò ní jẹ́ atẹ́, kò ní jẹ́ atẹ́. Tẹ̀tẹ̀ kì í tẹ́ tí ń ṣàwọ́ olóde Ẹ̀gbá lákẹ́ tẹ̀tẹ̀ máa tẹ̀ tó ń ṣàwọn olóde Ìjẹ̀ṣà. Onílé mi ò gbọdọ̀ ọ̀rọ̀ ní jẹ́ kí n tẹ́. Ẹ jọ̀ọ́, bó bá ṣe ní kẹ́ jẹ́ ká máa sọ́nú awo yìí. Ẹ má jẹ́ ká purọ́ nu awo. Ẹ jẹ́ kọ́rọ̀ wa kó já gerege. Òótọ́ ọ̀rọ̀, a lè wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀ o. Mo fi awo, mo fi ìpọ̀nrí awo òpè méjì o. Mo fi bẹ gbogbo yín ká máa sòótọ́ ọ̀rọ̀, kọ́ mọ ọ̀rọ̀ wa, kọ́ mọ òótọ́ ọ̀rọ̀ wa. Nítorí pé kí ni? Mo tún sọ lẹ́ẹ̀kan sí àwọn ibẹ̀ ká kú bẹ́ẹ̀. Nítorí pé kí ni? Awo yìí wà, ó wà lọ títí títí bẹ́ẹ̀ ni. Àwọn tó dànà dà wọ́n ti lọ, àwọn tó lè náà máa lọ, àwọn míì wọ́n tún bẹ̀rẹ̀. Ẹ má jẹ́ ká gbérọ́ láwọn ọmọ ọlọ́mọ tó ń bọ̀ lẹ́yìn, ká má gbé lọ́rẹ́ wọn lọ́wọ́. Ká má ṣèké, ká má purọ́ mọ́ wọn fún wọn, ká má bá wa di rọ́. Kí la fẹ́ pera wa? Awo kò ń ṣàwo mọ́. Wọ́n ní awo kì í sánbà tí awo, awo sánbà tí awo nísìnyí o. Wọ́n ní káwọ́ má bàa bàjẹ́, káwọ́ má bàjẹ́ làwọn ṣe dákẹ́. Awo sánbà tí awo kò dẹ̀ sínú constitution wa pé káwo máa báyàwó ọmọ awo sùn. Ìyẹn dúró bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ sọ pé ìwò táwọn ọmọ awo bá wọ̀, ọ̀gbẹ̀rì ò gbọ́dọ̀ wọ̀. Kò sínú constitution wa pé ìwò táwọn ọmọ awo bá wọ̀, kọ́ ọmọ awo tún lọ wọ̀ bẹ̀. A lot nǹkan ni àwọn èèyàn fi ń lọ̀ mí, ló ń béèrè lọ́wọ́ mi. N tí n bá rí ni máa sọ, tí n bá mọ̀ mi ò ní sọ o. Torí wọn gbá wọlé mi lọ́wọ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣòtítọ́, ká dẹ̀ ṣòdodo. Torí pé kí ni? Ẹni bá ṣòtítọ́ ni mọ̀lẹ́ gbè, ìmọ̀lẹ̀ ń gbè lákẹ́, ìmọ̀lẹ̀ ń gbè lóko, tóbi dọ́rọ̀ gúnlé lára gbogbo dẹ. Ká ṣòótọ́ ọ̀rọ̀.
Constitution ní ká má purọ́, ká má jalè, ká má ṣèké, ká má ti náà di ọmọlàkejì wa. Ó dà pé gbogbo ẹ̀ láti gbogbo tó wà ní constitution, ọmọ aráyé ò follow ẹ̀ mọ́ sí yín o. Bí irọ́, bí irọ́, bí irọ́, bí irọ́, bí irọ́, bí irọ́. Ibi tó lókàkú máa dé, olúkàkú á débẹ̀ lágbára ìyá mi Àbẹ̀ní Ògbódò Ọ̀rà. Ibi tó lókàkú máa dé, máa débẹ̀ lágbára ìyá mi Àbẹ̀ní Ògbódò Ọ̀rà. Nítorí pé kí ni à ń gbàdúrà kò yẹ wá ni. A kì í mẹ̀jẹ̀ ń bẹ̀, a kì í pààyàn ń bẹ̀, àfi nítorí ara wa ṣe ni. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ awo, mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ awo, lọ́kùnrin, lóbìnrin, ọmọdé àtàgbà, àtàwọn tó ń lóyún ẹ̀ sínú awo, tó ń tún bí sínú awo. Mo wá bẹ̀ yín lẹ́bẹ̀ kan, ẹ jẹ́ ká follow constitution. Constitution tá a ń lò náà la ṣe ń lò, kò pé méjì. Torí pé kí ni, a kì í fawó purọ́, a kì í fawó jalè. Òun ló fi jẹ́ pé tá a máa gbàyàn sáwo, a máa béèrè, a máa tún pẹpẹ ẹ̀ dáadáa ká tó gbà á. A kì í gbẹ lẹ́wọ̀n sáwo. Oníjàgídíjàgan a kì í gbà sáwo. Ìrẹ̀pẹ̀lẹ́ ló láwo, ìwà tútù ló láwo. Àwọn wo ló jókòó síbẹ̀ yẹn? Àwọn wo ló jókòó síbẹ̀? Bàbá jọ. Àmọ́ nísìnyí, ó dàbí pé a fẹ́ follow constitution mọ́. Ìwà inú ara wa là ń ṣe kiri ilẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni ìwà inú mi ni máa ṣe, ẹ̀tẹ́ ló máa kẹ́yìn ẹ o. Èmi ààrẹ ya gbogbo sọ fún ilé ní, ẹ jẹ́ ká ṣe mímọ́, mímọ́, mímọ́. Ìyá mi Àbẹ̀ní pàápàá kò fẹ́ pàṣípàṣì, kò fẹ́ wọ̀bọ̀wọ̀bọ̀. Òtítọ́ ni ìyá mi Àbẹ̀ní mọ̀. Tó bá ń gbọ́ táwo bá ń kọrin kan, mo ti ṣàwo mi pé mo ti ṣàwo débẹ̀. Ọlọ́mọ ràn mí lọ́wọ́, má jẹ́ ń ṣàwo dáràn. Èmi ò ní ṣàwo dáràn o. Àwo yìí ò dẹ̀ ní bàjẹ́ lórí mi. Wọ́n bá bàjẹ́ ni mo ṣe ń lọgun lójoojúmọ́, ni mo ṣe ń sọ̀rọ̀ lórí ààrẹ àwo gbohùngbohùn, ni mo ṣe ń pariwo, ni mo ṣe ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ká hùwà dáadáa nu awo yìí. Torí ẹni tó bá ṣòtítọ́ ni ìmọ̀lẹ̀ gbé o. Ìmọ̀lẹ̀ ń gbonírọ́ o. Ìmọ̀lẹ̀ kì í gbé apààyàn o. Mo lè pa, mo lè kún, mo lè dúnbú ẹ̀. Òun kọ́ la fi ń ṣe ilé ayé o. Ìwà pẹ̀lẹ́ la fi ń ṣe ilé ayé. Ká hùwà pẹ̀lẹ́ torí àwọn tó ń bọ̀ lẹ́yìn, torí àwọn tí ò máa wo tó fẹ́ máa wo. Ǹjẹ́ tó máa ń rí gbogbo tó ń lọ rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí, káfa ìmájòyè ká láàjòyè. Ẹgbẹ́ páálí sáfíkẹ́ẹ̀tì oyè tó bá jẹ gbé jáde káyé rí i. Àtàwòrán ẹ̀. Gbogbo ọ̀rọ̀ nǹkan wọ̀nyí tó ń lọ yìí, nǹkan rádaràda ni, kò ṣe tó dá fọ́ máa wo. Ká sòótọ́ ọ̀rọ̀ ká dàbá fò ó, kí là ń parọ́ fún? Ò bá níwọ ní Queen Elizabeth lénìí. Ẹ̀kọ́ ní Queen tó bá wọn olúkakú, olúkakú lè pera ẹ̀. Ṣùgbọ́n náà máa wo, àgbọ́dọ̀ máa parọ́. Ń tà tó àgbọ́dọ̀ máa láàtó. Ṣé káyé bá lè parí lówó ni? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká fi inú kan bá Àbẹ̀ní lò. Mo mọ̀yán bú ni o, mo mọ̀yán bàjẹ́ ni o. Àpò ara wọn náà ń tẹ́, àpò ara wọn náà ń bàjẹ́. Ayé ò ní bàtà wa jẹ́ kó tó tún ti wá ṣe. Mo dẹ̀ ń pariwo ẹnu mi, gbogbo ẹ̀yin ọmọ awo, ẹ hùwà tó dáa. Ẹ hùwà tó dáa, ká róòtọ́ ọ̀rọ̀. Kò sóòótọ́ ọ̀rọ̀ mọ́ láyé ìsìn o, irọ́ ni o. Olúkálukú ọmọ awo sì fi ń lò gbà. Kò dẹ̀ gbé wọn débi kankan rárá. Torí àgbowó nu awo yìí, owó àpò ara wa là ń ná sínú ẹ̀. Kò dẹ̀ sẹ́ni tó lè pa ẹnìkan, àfi tó jọ pé èèyàn bá tó. Ní tèmi tèmi o, èmi á sọ tèmi fáráyé gbọ́. Òótọ́ ọ̀rọ̀ yìí máa bá yàn sọ. Mi ò ń bù yàn o. N ti bá rí ni máa sọ o. Àmọ́ èèyàn máa wo, mo sọnù YouTube àkọ́kọ́, ká lọ ṣọ́ra. Àwọn èèyàn ń wò wá. Àwọn èèyàn ń ṣọ́ wa. Àwọn tó dẹ̀ ń bọ̀ lẹ́yìn wọn ń ṣọ́ wa. Ká mọ ohun tá à ń ṣe nu awo yìí. Torí pé kí ni, gbogbo wa la kó ọmọ jọ nínú lédì wa kọ̀ọ̀kan. La kó orí olórí síbi orí gbígbẹ orí tútù. Wọ́n dẹ̀ fẹ́ rí òótọ́ ọ̀rọ̀ awo yìí. Ló múrú àwa lọ sí Jerusalem lẹ́ẹ̀mẹ́ta. Tó tún múrú èmi lọ sí ilẹ̀ Mẹ́kà lẹ́ẹ̀mẹ́ta láti wá ìdí ìmọ̀ ni tó wá dúró sí ìdí ìṣẹ̀ṣe. Torí pé kí ni, ìṣẹ̀ṣe la gbà. Ìṣẹ̀ṣe la gbà. Orí ò mà ní dìrù láéláé o. Mo ṣe ń lọgun kórí má bàa dìrù. Mo ṣe ń sọ tèmi. Gbogbo ayé tó lajú lẹ̀ wọ́n ń wò wá. Ká má jẹ́ ẹ tó máa fi ṣe ẹ̀yẹ lẹ́yìn ọ̀la. Owó èṣù lówó. Kò sí téṣù ò lè dá. Kò sí tówó lè dálẹ̀, èṣù lówó. Àmọ́ ká máa bẹ ìyá mi Àbẹ̀ní Ògbódò Ọ̀rà kó má jẹ́ ká ṣiṣẹ́ o. Ká má sì jẹ́, ká má sì mu o. Ká má bẹ̀ lẹ́tẹ̀rín o.
Níjọ́ tẹ́lẹ̀tẹ̀ bá máa rìn báyìí, á dá lọ tẹ́ fúnra rẹ̀ ní. Àwa ti pẹ́nu awo tó ká purọ́ lọ. Constitution awo fi ń yé wa pé ká gbọ́dọ̀ parọ́. Òun la ṣe máa ń tún pẹpẹ ká tó gbà wọ́n sí lédì. A máa wádìí wọn wò dáadáa, a máa wádìí ìdílé wọn wò dáadáa. Àwọn ń gbọmọ aláta, ń gbọmọ ẹlẹ́ran. Báwo ṣe wá dà nísìnyí ò yé mi o. Òyìnbó ń gbé ta gbèsè jìkà. Nítorí wọ́n fi gbé ta gbèsè ọwọ́ ta gbèsè ọwọ́ ọ̀tún. Kí ni tó fẹ́ mọ̀nà awo? Wọ́n á tójú bọ́ gbogbo nǹkan kan ìṣẹ̀ṣe tá à ń ṣe ní Nàìjíríà, wọ́n á tójú bọ́ gbogbo tá à ń ṣe láfíríkà. At the end of the day, wọ́n á gbé tiwọn kalẹ̀. Tẹ́ bá lẹ wà láàrin wọn, ẹ lè mọ ohun tó ń sọ, ẹ lè mọ ohun tó ń ṣe. Ẹ̀yin náà ti máa ṣe. Àmọ́ tó bá pé ọ̀rọ̀ dínà, kẹ́ donate, charity, wọ́n á pè yín sí o. Torí bẹ́ẹ̀ kẹ́ mọ tẹ́ ń ṣe nu awo, gbogbo ẹ̀yin ọmọ ìyá mi, lọ́tùn lósì, lọ́kùnrin lóbìnrin, tèrèlú tòrògbò ni ẹgbọ́n tí mò ń sọ fún yín ní àṣálẹ́ yìí. Òdodo ọ̀rọ̀ awo ni mò ń sọ. Tá bá lè follow ẹ̀, tá bá rìnrìn ẹ̀, á fi dá fún gbogbo wa ni o. Á lè dá fún wa o. Á yẹ wa o. Káyé rọ́ pa, káyé gbéraga ṣe. Ìgbéraga, ẹ̀mí agbéraga kì í gùn. Ẹ̀mí agbéraga ò lè gùn. Ó ti gùn kọjá eréwé. Àwọn ló rọ̀ wọ́n, àwọn ló tọ̀ wọ́n bọ̀. Ṣùgbọ́n irọ́ ni gbogbo ẹ̀, tá bá ní ká wádìí ẹ̀, irọ́ ni gbogbo ẹ̀. Tí là ń parọ́ fún awo yìí, ẹ jẹ́ ká ṣòótọ́ ọ̀rọ̀ káwọn tó ń bọ̀ lẹ́yìn wá ba lè kó òótọ́ ọ̀rọ̀. Àwọn tó bá rí wa nísìnyí kí wọ́n fẹ́ kọ́ nígbà tágbà awo bá ń parọ́. Àgbà awo ń parọ́. Kọ́lọ̀ kó gbà wá ni o. À ń gbòòrè sáwo, à ń gba 419 sáwo, à ń gbọ́ jàgídíjàgan sínú awo. Torí awo jẹ́ nǹkan pàtàkì nílùú ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ jíire, ta fi ń tún orí ara wa ṣe, ta fi ń tún ìlú ṣe. Tó ọ̀rọ̀ mi lẹ gbọ́ nìyí o. Ọmọ awo, ìyàwó awo, ọmọ awo, awo ni ẹnu ọmọ awo máa ń wíwo ni. Ká tó parọ́ jáde, ká máa jẹ́ kẹ́nu wá wíwo náà, ká tó sọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kẹ́nu wá máa wíwo ká tó sọ ọ́. Nítorí pé lórí kò gbọdọ̀ dìrù láíláí. Ibi irọ́ pípa, ká parọ́ tó rí bẹ́ẹ̀, a fẹ́ fi gba yìí. Irọ́ ò lè jẹ́ kíyàn gba yìí, ó máa ń tẹ̀yàn ni. Àbọ̀ mi rèé o. Àbọ̀ owó, àbọ̀ ọmọ o. Àbọ̀rọ̀kú baálé ọ̀rọ̀. Ẹ tún gbóhùn mi o. Ọ̀sẹ̀ 2 sígbà tá a wà yìí, màá tún kéde mi jáde fún yín. Ó dàjọ́ lọ o, àjọ làjọ bọ̀ o. Awo kì í lọ́nlé awo. Bẹ́ẹ̀ dẹ̀ ni kẹ̀kẹ́ ò kì í dárìn. Mi ní nìkan ṣe tèmi. Ẹ̀yin náà ní nìkan ṣe tiyín o.